TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí ẹ wò ó lónìí, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ṣe bẹ́ẹ̀ tí ò jẹ́ ká máa kárí sọ ní ìkànnì BGI TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀, ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ òní kì í ṣe kékeré o. Ìjàmbá ọkọ̀ kékeré kan òun ni ó ṣe bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ èyí tí ó sì ní ọwọ́ ọkọ̀ Bàbá Gbàgede Ìmọ̀ àti àwọn ní taxi ìlú Abẹ́òkúta tó ní nínú ẹ ti rí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kó la ẹ̀mí lọ. Ọpẹ́ la ó máa dún ànídàrùn láṣẹ ọba mi aláwòrábí. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì jẹ́ olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, ẹ máa bá wọn dúpẹ́ fún èyí tí Ọlọ́run tún kó wọn yọ. Àṣẹ alihamdulilayi rọ́bì alamin sọlọ́run fún àǹfààní tá a tún rí gbà láti sọ di mọ̀ pé eléyìí kò di wípé ẹ gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ẹ lọ wọ́wọ́ eléyìí wá, ẹ lọ wọ́wọ́ tí ọ̀hún wá. Ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ tí Ọlọ́run kó Bàbá Gbàgede Ìmọ̀ yọ ni a fi ń dúpẹ́ ní àárọ̀ òní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ lè máa bẹ̀rẹ̀ sí kàn sí wọn láti bá wọn yọ̀ fún ewu tí Ọlọ́run tún gbé fò wọ́n dá ní òwúrọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ já bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ ní a wà láàárọ̀ òní. Ẹ ti mọ̀ wá wípé gbogbo àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan la máa mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí, ẹ ti mọ̀ pé ẹyẹ tèmi kì í fi apá kan fún ọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà láti gbọ́n.
So àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà yìí ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ó ní ní òpin ọ̀sẹ̀, mo ní a máa rí tiwa ṣe láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Ẹ wò ó, kókó kókó inú iyán iṣu ni tí ọmọ odó bá débẹ̀, ìgbà mélòó la fi ṣe bẹ́ẹ̀ la fi dìyàn. Gbogbo ibi tí a bá kù sí ní àárọ̀ òní, ẹ bá wa fi àníyàn tí ṣe, ẹ fi ṣoṣùn, ẹ fi para. Ẹ̀dá kì í rìn títí kórí máa mì. Ẹ̀yẹn ni ó dá lórí bá a ṣe máa ṣe ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi tó ní ṣe pẹ̀lú kókó àkọ́kọ́ èyí tí mo kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín, òun ni ọ̀rọ̀ tí aṣòfin tẹ́lẹ̀ rí ní ilé ìgbìmọ̀ aṣòfin sọ. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń bu ẹnu àtẹ́ lù ní ó ń forí kọ́ ọ̀rùn kàbìtìkàbìtì nígbà tí àwọn gómìnà wọn ń di olówó, wọn ń di ọlọ́rọ̀ sí i nípasẹ̀ kí ni ẹ máa láǹfààní láti gbọ́ tàbá oníròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, wọ́n ti ké gbàjarè síta o lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọ́n ti sin Olúbàdàn o ní ìlànà tí àwọn ọmọ ológun ni wọ́n tún fi sin Olúbàdàn ní àná òde yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Níbo ni Ọlákùlẹ́hìn ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tí wọ́n ṣe tọ ìgbésẹ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá ti tú ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti tú sílẹ̀ o.
Ó tútù ṣẹlẹ̀ o, kò tí ì tán nílẹ̀ o. Ìjà Láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ ó tún ṣẹlẹ̀, ìjà wáyé, èèyàn kan ṣe bẹ́ẹ̀ gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọ̀pọ̀ àwọn màálù ni wọ́n tún ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ láǹfààní láti mọ ibi tó ti wáyé lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Arábìnrin kan mà ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra látàrí àkọlù àwọn Fúlàní eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Benue.
Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún ká lọ dátọ́mì, tá a bá dé àwa bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Níbi láti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Ẹ má gbàgbé o, ẹ lè máa fi èròǹgbà yín ṣọwọ́ sí wa lójú ẹsẹ̀ lábẹ́ comment section wa lórí àwọn ìròyìn tá a bá mú wá sí etí ìgbọ̀nyín. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Shehu Sani, èyí tí ó sọ dìmọ̀ wípé ẹ wò ó, ṣe rí àwọn gómìnà ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, wọn kò ṣètò nípa ti àwọn ìṣòro èyí tí ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wọ́n gbogbo tí ìnira ń dé bá àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin tẹ́lẹ̀ rí yìí òun ló sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn èèyàn ń ṣe ìkọlù ọ̀rọ̀ sí, bẹ́ẹ̀ náà ni wọ́n ń bu ẹnu àtẹ́ lù ú látàrí bí àwọn nǹkan ò ṣe dé dúró ní orílẹ̀-èdè Nàìjíríà sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn gómìnà níṣe ni wọ́n ń lówó ni wọ́n ń dọlọ́rọ̀ sí lójoojúmọ́. Sani sọ di mímọ̀ wípé ẹ wo gbogbo ìbínú èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fi lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí, òun ni kò yẹ kí wọ́n máa ṣe eléyìí. Ó ní ó yẹ kí a máa lọ mú àwọn gómìnà, àwọn gangan ló yẹ kó máa bù láṣọṣọ wípé ẹ̀yin gangan ẹ pẹ̀lú ohun tó wà ńlẹ̀ lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe tiẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ rẹ̀ kó yọ sí gbogbo àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀ àwọn gómìnà wọ̀nyí ni wọ́n kàn ń nífẹ̀ẹ́ ara wọn nìkan, wọn kò ro ti àwọn ará ìlú. Shehu Sani fi ọ̀rọ̀ yìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé àtìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo sọ́bsidì kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ló ti dàbí wípé ààrẹ ò mọ̀ ṣe mọ́ lójú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lù ú. Ó ní ṣùgbọ́n àwọn gómìnà yìí ni wọ́n ń gbà láti owó ńláńlá tí wọ́n ní kí wọ́n fi ṣe nǹkan sí ìlú, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn kò fi ṣe nǹkan kan. Ẹ wò, aṣòfin yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń bú ni wọ́n ń sọ̀rọ̀ kùngbákùngbé sí nígbà tí àwọn gómìnà ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan níṣe ni wọ́n ń lówó sí i. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, lẹ́kùnrẹ́rẹ́ lẹ máa rí níbẹ̀.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ni wọ́n ti ké gbàjarè síta o lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó sì ń peléke sí i, tó jẹ́ wípé àwọn agbègbè kan òun náà ni ìṣẹ̀lẹ̀ yìí tó ti ń ṣẹlẹ̀ tó ń jà rànràn. Wọ́n ṣe ìkìlọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí nípínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Kwara òun náà ló tọ́ka sí wípé àṣẹ ìpínlẹ̀ ti ń rẹ̀wẹ̀sì o lábẹ́ ìṣèjọba tó wà lórí àlééfà. Ẹgbẹ́ òṣèlú náà ló ti pẹ́nu àtẹ́lu owó tó tó 66 mílíọ̀nù náírà tí àwọn agbésùmọ̀mí tó ń béèrè lọ́wọ́ àwọn àgbẹ̀ nípínlẹ̀ Zamfara àti bí abúlé kan ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara bí wọ́n ṣe di ahoro látàrí ìdúkokò àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú náà ṣe sọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ méjì yìí ló ń tọ́ka sí ewu eléyìí tó ju agbára ìjọba lọ àti ìdàgbàsókè àìsí òfin. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìjọba àpapọ̀ Mallam Bọ́lájí tó buwọ́lù, Tó buwọ́lù sọ pé ipò tí ó bá mú àwọn àgbẹ̀ kí wọ́n máa sanwó fún àwọn agbésùmọ̀mí kí wọ́n tó láǹfààní láti lọ sí oko wọn, tàbí tó máa mú àwọn agbègbè kan láti di ahoro látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí. Ó ní ọ̀run yabọ̀, ó ní kì í ṣọ̀rọ̀ ẹnìkan o, ó ní kì í ṣe ìpínlẹ̀ Zamfara nìkan ló kàn o, bí kò ṣe wípé eléyìí jẹ́ ìkìlọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu pé ṣé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì lè gbẹ́kẹ̀lé wọn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn níbi tí wọ́n ti sin ọba Ọlákùlẹ́hìn ní àná òde yìí. Ohun tó jẹ́ kàyéfì tí ò yé àwọn èèyàn dáadáa ni wípé kí ni wọ́n fi aṣọ àsíá orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wọ́n fi ṣe níbẹ̀ ní àná òde yìí. Ẹ wá gbọ́ àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ o. Ní àná òde yìí ni wọ́n máa mú ọba Ọlákùlẹ́hìn Owólabí Ọlákùlẹ́hìn wọ̀ká ilẹ̀ sùn ní ìlú Ìbàdàn tí ṣolúlù ìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò yìí ló bẹ̀rẹ̀ pẹ̀lú ètò ìsìn kan tó wáyé ní Cathedral Church of St. Peter ní ìlú Arẹmọ ní ìlú Ìbàdàn, níbi tí a ti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ènìyàn kànrìnkànrìn tí wọ́n wá síbi ayẹyẹ náà ní àná òde yìí. Níbi tí wọ́n ti ń ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn yìí ni wọ́n ti fi àsíá orílẹ̀-èdè Nàìjíríà green white green ni wọ́n ti fi yípo sí Ọlákùlẹ́hìn Owólabí Olúbàdàn ti àná. Wọ́n ní látàrí pé òun náà ó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì ti fi ẹ̀yìn tì nípa iṣẹ́ ọmọ ológun ní ọdún 1979. Eléyìí ló fà á tí wọ́n fi fi àsíá orílẹ̀-èdè Nàìjíríà bo pósí rẹ̀ ní àná òde yìí. Nínú ọ̀rọ̀ ìwàásù, àgbà òjíṣẹ́ Ọlọ́run tó wàásù níbi ètò ìsìnkú náà ní àná, Williams Aládékùgbé, òun ni ó sọ dímọ̀ pé ṣe rí ọba Ọlákùlẹ́hìn ló jẹ́ ọ̀kan gbòógì tí ó kópa ribiribi fún ìdàgbàsókè ilẹ̀ kóòtù òjire. Kódà ó ṣe iyebíye láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọba aládé nílẹ̀ kóòtù òjire nípa ti ìwà ìṣọ̀kan èyí tí ó bu omi rin láàrin àwọn ènìyàn ní ìlú Ìbàdàn. Ó sọ dímọ̀ sí iwájú ní pé títí láé ni àwọn yóò máa rántí ọba Owólabí Ọlákùlẹ́hìn fún àwọn èyí tí ó ti gbé ṣe. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àfojúsùn ọba aládé yìí ni àwọn ò ní jẹ́ kó tán síbẹ̀ o, àwọn yóò máa bu omi rín kó lè máa ṣe ìwúrí fún àwọn ìran tí ń bọ̀ ní ilẹ̀ kóòtù òjire. Bí ẹ kò bá gbàgbé, wọ́n tún sọ di mọ̀ pé ọba Owólabí Ọlákùlẹ́hìn ló jẹ́ ọba èyí tí ó yà lárọ̀tọ̀, ó dàbí bàbá, ó dàbí alágbàtọ́, ó tún dàbí àpẹẹrẹ ìrètí fún ọ̀pọ̀ àwọn ènìyàn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n tún wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ẹ̀ ni àwọn yóò máa tọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí ọba aládé náà ti ṣe fi sílẹ̀ ní àná òde yìí. Ẹ má wàá gbàgbé wípé bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ sí ọba àná, ìyẹn Owólabí Ọlákùlẹ́hìn Olúbàdàn ti ìlú Ìbàdàn, eléyìí ni ó máa ṣí ọ̀nà sílẹ̀ fún gbogbo ìlànà àti yan Olúbàdàn tuntun ẹlẹ́karùnlélógójì irú rẹ̀, èyí tí a mọ̀ sí Rashidi Ládọjà ẹlẹ́kẹrìnlélógójì 44, òun ni ó kàn báyìí. Rashidi Ládọjà wọ́n ti sọ dímọ̀ pé lẹ́yìn tí wọ́n ti yàn án, ó kò sí ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti mú ọjọ́ àti ọjọ́ àti oṣù tí wọ́n yóò máa ṣe ayẹyẹ ìgbádé fún Rashidi Ládọjà. Ẹ wo, wọ́n ti sin o, wọ́n ti sin lánàá. Ọba Owólabí Ọlákùlẹ́hìn ni wọ́n ti sin ní àná òde yìí. Ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ kú ara fẹ́ra kù ẹni retí ó lọ. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ òní, lẹ́kùnrẹ́rẹ́ lè máa bá níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá ti tú ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀, Ọmọyẹlé Sowore. Ọmọyẹlé Sowore yìí ni wọ́n tì mọ́ àgọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti Ọjọ́rú nílùú Àbújá nígbà tí ó bu ọlá fún ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá tí ó sì jẹ́ ìpè rẹ̀. Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn náà ló kéde òmìnira rẹ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook.
Tí ó sì ṣàpèjúwe àtìmọ́lé rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí kò bá òfin mu. Iléeṣẹ́ ọlọ́pàá náà ló ti ṣe ìpinnu sí àwọn ìbéèrè tí ẹgbẹ́ rògbòdìyàn béèrè pé kí wọ́n tú Ọmọyẹlé Sowore sílẹ̀, tí wọ́n sì ti tú sílẹ̀. Ọmọyẹlé Sowore ní bó tilẹ̀ jẹ́ pé kò tó nǹkan tí ènìyàn yọ ayọ̀ lé lórí, ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn òun tí wọn kò jẹ́ kí ọ̀rọ̀ náà tí wọ́n kò jẹ́ kí ó tú àwọn. Lákòótán, wọ́n ní wọ́n ti tú Ọmọyẹlé Sowore sílẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn alátìlẹyìn rẹ̀ tí wọ́n gbìmọ̀ láti fẹ̀hónú hàn ní ìpínlẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lánàá òde yìí. Inú ìwé ìròyìn Punch lẹ́tì gba balance rẹ̀.
Ìròyìn eléyìí tí èmi á fi máa ṣe bẹ́ẹ̀ ṣe ìlọ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà láàárín àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ ní àná òde yìí o. Wọ́n ní ìjà láàárín àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran tó wáyé ní ìjọba ìbílẹ̀ Bogoro ní ìpínlẹ̀ Bauchi, òun ni ó ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn kan tí ọ̀pọ̀ àwọn màálù tí wọ́n sì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Bákan náà, ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Ahmed Wakil, òun ni ó sọ dímọ̀ pé ẹ wò ó, àti àná ọjọ́ Ẹtì Friday ní ìṣẹ̀lẹ̀ náà ti bẹ̀rẹ̀ o, nígbà tí àwọn ṣe àwárí òkú àgbẹ̀ kan, Imiria Yohana, ẹni 40 ọdún, wọ́n ṣàwárí òkú rẹ̀ ní o. Gẹ́gẹ́ bí Wakili ṣe ti wá sọ dímọ̀ pé olórí abúlé náà Emmanuel Bulus ló fi ọ̀rọ̀ náà tó àwọn létí ní ọjọ́ keje oṣù kẹjọ ọdún tí a wà yìí wípé ìgbà tí àgbẹ̀ yìí ń darí bọ̀, òun ni wọ́n ṣekú pa nínú oko rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, iléeṣẹ́ ọlọ́pàá wá sọ di mímọ̀ sí iwájú pé lójú ẹsẹ̀ làwọn ti bọ́ sí ojú iṣẹ́ o, àwọn sì yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà níbi tí wọ́n ti sọ di mímọ̀ fún àwọn wípé arákùnrin yìí wọ́n ti kéde ikú rẹ̀ ní ilé ìwòsàn. Wọ́n ní iṣẹ́ ìwádìí sì ń lọ sí iwájú. Wọ́n ní ẹ wò ó, àwọn fura sí pé àwọn Fúlàní darandaran kan èyí tí wọ́n ṣe ìkọlù sí àgbẹ̀ yìí ni wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn ará ìlú kan tún bínú tí wọ́n sì fi ṣe ìkọlù sí àwọn Fúlàní darandaran yìí. Wọ́n ní màálù wọn bí ogún 20 cow ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n padànù tí wọ́n sì ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn màálù àwọn Fúlàní yìí. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Sani Ọmọlórí Aliyu, òun ni ó wá sọ dímọ̀ pé ní báyìí níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú lórí àwọn Fúlàní, àwọn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọba ládéládé àti àwọn olórí ìlú tí ọ̀rọ̀ náà kàn tó fi mọ́ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀, àwọn sì ti ń wá ojútùú sí ọ̀rọ̀ náà. Gbogbo ìgbìyànjú ló ń lọ láti ṣe kíni láti pẹ̀tù sí aáwọ̀ láàárín àwọn méjèèjì. Àwa sọ dímọ̀ pé àwọn fẹ́ fi àkókò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ará ìlú ní pé dákun, ẹ ṣe sùúrù pẹ̀lú wa, ẹ má ṣe òfin lọ́wọ́ ara yín. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ̀rọ̀ náà nínú ìròyìn yẹn ní àárọ̀ òní, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ níbẹ̀.
Arábìnrin kan ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní ìjọba ìbílẹ̀ Guma nípínlẹ̀ Benue látàrí ìkọlù àwọn Fúlàní darandaran eléyìí tó wáyé ní Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bí olùgbé kan ṣe sọ, Ọ̀gbẹ́ni Timothy, ó ní arábìnrin yìí àti àwọn mìíràn ni wọ́n ṣiṣẹ́ lóko wọn o nígbà tí àwọn agbésùnmọ̀mí sì débẹ̀ tí wọ́n sì béèrè nípa ìdánimọ̀ wọn. Wọ́n ní nígbà tí àwọn olóko náà dá àwọn agbésùnmọ̀mí lóhùn tán, wọ́n ní àwọn agbésùnmọ̀mí náà wọ́n bá tiwọn lọ. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí wọ́n padà lọ sí ilé, arábìnrin yìí kò tẹ̀lé àwọn yòókù tó jọ wà lóko, kò tẹ̀lé wọn padà lọ sílé o. Wọ́n ní àwọn ẹbí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá. Nígbà tí wọ́n rí pé kò wá sílé ni wọ́n wá lọ sí ọ̀nà inú oko náà. Wọ́n dẹ̀ bákan náà wọ́n rí arábìnrin yìí o. Wọ́n ní wọ́n ṣàpadà wá sí ilé. Wọ́n ní nígbà tí wọ́n délé, ìgbà tó dọjọ́ kejì, wọ́n bá tún bẹ́ síta wípé káwọn lọ wá arábìnrin yìí. Wọ́n ní wọ́n bá padà rí arábìnrin yìí o, wọ́n padà rí òkú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ inú oko náà. Wọ́n nígbà tí wọ́n bá òkú rẹ̀ ní inú oko náà, wọ́n ní wọ́n wò wípé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀, kí ni nǹkan tó lè fa ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní pé àwọn ará oko náà, ìkan lára wọn wá sọ wípé ó ṣeé ṣe o kó jẹ́ pé Àwọn agbésùmọ̀mí àwọn ni wọ́n ṣiṣẹ́ láabi yìí, wípé tí ẹ ò bá gbàgbé pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ti máa ń wá sí ìpínlẹ̀ náà, tí wọ́n wá sí abúlé náà láti fipá bá àwọn obìnrin lájọṣepọ̀. Wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ wípé látàrí kó fẹ́ fipá bá obìnrin náà lájọṣepọ̀, òun ló ṣokùnfà tí ó fi gbèkújẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní ẹ má gbàgbé pé irú rẹ̀ ti ṣẹlẹ̀ sí àgbẹ̀ méjì kan nínú oṣù 6 tí àwọn Fúlàní darandaran tí wọ́n ṣe wọ́n lè ṣe yánnayànna látàrí pé wọ́n lé àwọn ẹran ọ̀sìn wọn tí wọ́n ń jẹ nǹkan oko wọn látàrí pé wọ́n lé wọn lọ. Wọ́n ní ẹ wò ó, ẹ lọ gba balance rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post.
Láti bẹ̀ la lọ sí òkè lọ́hùn-ún, a lọ dá tọ́mì. Tá a bá wá dé, àwa máa láǹfààní láti máa tẹnubọ ìròyìn yẹn lẹ́yọkọ̀ọ̀kan, a máa tún palẹ̀ ṣe àlàyé lé lórí. Ẹ̀yin náà sì lè láǹfààní láti máa bá wa dá sí i nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí wa lábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá dé, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan wípé a tún fi àkókò yìí dúpẹ́ lórí ewu tí Ọlọ́run gbé fún Bàbá Gbàgede Ìmọ̀dá ní àárọ̀ òní. A dúpẹ́ wípé ewu yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ, a ò ní rírú ẹ̀ mọ́.
Àmín.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí kò bá lọ. Ìṣẹ̀lẹ̀ náà lẹ́ ń láǹfààní láti máa wò lójú amóhùnmáwòrán yín yìí. Àti ó bá sí ti Ọlọ́run tí à ń sọ kọ́ ni àbá máa sọ lásìkò yìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yálà tí ìfọba tí ò jẹ́ kí àánú rẹ̀ ká lórí wa. Òun rèé, ọkọ̀ Bàbá Gbàgede Ìmọ̀, òun ni ẹ̀ ń láǹfààní láti máa wòye látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí tó wáyé láàárọ̀ òní. Ohun tá a máa jẹ là ń wá kiri lágbára Ọlọ́run, àní pàdé ohun tí yóò jẹ wá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, Àníkà tó fi tó yín létí.
Àmín, àmín.
Ẹ̀yin tẹ́ bá lè fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn, ọ̀rọ̀ wípé abáyín yọ̀ ọ́, wípé eléyìí kò ṣe bẹ́ẹ̀, kò kọjá agbára yín. Wọ́n ní tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ.
Ìrètí ń bẹ.
Gbogbo eléyìí a dúpẹ́ pé Ọlọ́run ti bá wa yanjú rẹ̀. Ó ṣe ibi tó kù sí díẹ̀ náà ni agbára Ọlọ́run á gbé. Ó dá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣòfin tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Shehu Sani. Òun ló ti sọ di mọ̀ wípé ọ̀tọ̀ lẹni tó ń ṣiṣẹ́, ọ̀tọ̀ lẹni tí ń gbowó, ọ̀tọ̀ lẹni tó ń fi orí kó èébú, ọ̀tọ̀ lẹni tí àwọn èèyàn ń gbé oríyìn òṣùbà kárí fún. Ló dífá fún ọ̀rọ̀ tí Shehu Sani sọ. Tẹ́ bá bi mí léèrè, màá sọ di mọ̀ pé ó rí bẹ́ẹ̀, nítorí ọ̀pọ̀ àwọn gómìnà wọ̀nyí ni wọ́n ti rán sí àwọn ará ìlú, ṣùgbọ́n wọ́n kàn ń dáwó sí àpò ara wọn ni, wọn kò fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú. Síbẹ̀síbẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń ṣe kiri, ni wọ́n ń bu ẹnu àtẹ́lù wípé ìwọ ìgbà kan ò ṣe dáadáa, àtìgbà tó ti yọ owó ìrànwọ́ epo ní gbogbo ẹ̀ ti dàrú, owó náírà síwó ilẹ̀ òkèèrè ń ṣe ségesège, ìwọ ló fa gbogbo rẹ̀. Shehu Sani wọ́n sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti rán àwọn gómìnà wá sí wa, ṣùgbọ́n àwọn gómìnà ni wọ́n kàn ń ṣe ìfẹ́ ti ara wọn nìkan. Bó bá ṣe rí lójú ìwòye tí àwa sọ ti wa, kí wọ́n lè gbọ́, kí àtúnṣe lè wá ní a ṣe ń sọ gbogbo àwọn eléyìí. Ẹ lè fi èròǹgbà yín ránṣẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó mú ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ADC. Kí ni wọ́n ń sọ lásìkò yìí?
Bẹ́ẹ̀ ni wọ́n ti ké gbàjarè síta lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí ló wá ọ ní ètò ààbò lóòótọ́ tá a bá sọ Ètò ààbò ó ti mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àtúnṣe la wá fẹ́ lásìkò yìí.
Wọ́n ti
Ọ̀rọ̀ òṣèlú ni mo mọ̀, ṣùgbọ́n nígbà míì tá a bá ń sunkún, a máa ríran. Yorùbá máa ń, àwọn olóyìnbó máa ń sọ pé out of nonsense there is sense. Èyí tí àwọn aráabí yìí sọ lóòótọ́, kò sí àní-àní ń bẹ, ètò ààbò ti ṣe apá kan jà mọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú kan ló ń sọ, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jọ̀ọ́ ìjọba, èèyàn ọmọ ológun, ẹ gbìyànjú, ẹ bá wa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká wá lọ sọ di mímọ̀ nípa ti ètò ìsìnkú ọba Owólabí Ọlákùlẹ́yìn èyí tí ó wáyé ní àná òde yìí. Ó ṣe àwọn èèyàn ní kàyéfì wípé báwo ló ti ṣe jẹ́ o tí a rí aṣọ àwọn ọmọ ológun, a rí aṣọ àsíá orílẹ̀-èdè Nàìjíríà, àtúrí aṣọ àwọn ọmọ ológun, fìlà àwọn ọmọ ológun, a rí níbi pósí ẹni tí ń ṣe ọba Owólabí Ọlákùlẹ́yìn Olúbàdàn tí ó wájà. Eléyìí ni wọ́n fi wá sọ dímọ̀ wípé ẹ wò ó, kò sí nítorí nǹkan méjì o, ọba aládé yìí òun náà ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì fi ẹ̀yìn tì ní ọdún 1979 ló jẹ́ kí wọ́n ṣerú eléyìí tí wọ́n ṣe fún gbogbo ẹ̀yin èèyàn tẹ̀sí ń wòye pé àá báwo ló ṣe jẹ́ aṣọ àsíá orílẹ̀-èdè Nàìjíríà green white green là ń rí yìí àti fìlà àwọn ọmọ ológun àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ológun là ń rí yìí, báwo ló ṣe jẹ́? Ọ̀rọ̀ náà ni a ní ká fi tó yín létí gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí. Gbogbo ètò ìsìnkú yẹn ló wáyé ní àná ní ilé ìjọsìn kan ní ìlú Ìbàdàn Arẹmọ. Àṣìṣe rí àwọn èèyàn jàǹkànjàǹkàn èyí tí wọ́n péjú pésẹ̀ síbi gbogbo ètò ìsìnkú náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn náà wà níbẹ̀. Ẹ gbọ́ bí bàbá òjíṣẹ́ Ọlọ́run yẹn ṣe sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká máa ṣe ohun tí àwọn èèyàn yóò fi máa rántí wa ní dáadáa. Wọ́n ní ọba yìí ó bu omi rin ìṣọ̀kan láàrin àwọn ènìyàn ní ìlú Ìbàdàn àti nílẹ̀ kóòtù òjìrè. Wọ́n ní wọ́n fi ara jìn fún ọ̀pọ̀ àwọn nǹkan èyí tí ó lè mú ìdàgbàsókè bá ilẹ̀ kóòtù òjìrè. Ẹ wo ohun tí wọ́n ṣe, òun ni wọ́n sọ yìí. Ohun tí àwa náà máa ṣe tí wọ́n yóò fi máa sọ dáadáa nípa wa, ẹ jẹ́ káwa náà ká gbìyànjú ká ṣe kó má di wípé wọn yóò máa fi ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ ránṣẹ́ sí wa. Ọba Ọlákùlẹ́yìn Owólabí àwọn ti ṣe tiwọn, wọ́n ti lọ nìyẹn. Eléyìí ni wọ́n fi wá ń sọ dímọ̀ pé ẹni tí ó kàn báyìí, Rashidi Ládọjà, ní àǹfààní yìí ti wá sílẹ̀ fún láti dé ipò Olúbàdàn ti ìlú Ìbàdàn. Ẹ má gbàgbé pé wọ́n ti nawọ́ rẹ̀ sókè, wọ́n sì ti ṣe ìpàdé lé lórí, wọ́n ti mọ̀ wípé òun ló kàn, wọ́n ti mú orúkọ rẹ̀ lọ sọ́dọ̀ gómìnà. Ọ̀dọ̀ gómìnà ní ọ̀rọ̀ dé dúró báyìí tí à ń retí ọjọ́ àti oṣù tí wọ́n yóò kéde ayẹyẹ ìgbàdé Olúbàdàn tuntun Rashidi Ládọjà. Ẹ kú ojú lọ́nà, ẹ bó bá ṣe rí lójú tí òye yín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Jẹ́ a lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n yọ̀ǹda ẹni tí ń ṣe ajìjàgbara tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Òun náà ti fi ìgbà kan rí, ó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan lára àwọn adíje dupò ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ọmọyẹlé Sowore, Ọmọyẹlé Sowore ni a gbọ́ wípé wọ́n ti yọ̀ǹda rẹ̀ ní àná òde yìí lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ tí ó lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá látàrí pé wọ́n fi ìwé pè é. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ní àgọ́ ọlọ́pàá níbi tí wọ́n fi sí. Wọ́n ní wọ́n fi ipá fẹ́ mú kúrò níbì kan sí ibì kan, níbẹ̀ ni wọ́n ti kàn lọ́wọ́ ló di ẹni tí wọ́n ń lọ báńdéèjì mọ́ ní ọwọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn rẹ̀ ni wọ́n pariwo release Sowore, release Sowore, gbogbo ẹ̀ pátápátá ariwo yẹn ti dé òkè náà, wọ́n ti yọ̀ǹda Ọmọyẹlé Sowore. Òun náà ẹnu tiẹ̀ náà kò dúró, ó ní àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àwọn ò ní yé sọ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdájọ́ òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi ọ̀rọ̀ ló fi bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ ọlọ́pàá wípé nǹkan tán fi wá fi òfin gbé òun kò lẹ́sẹ̀ nílẹ̀. Ó sọ oríṣiríṣi. Àwọn akẹgbẹ́ rẹ̀ náà, Délé Adéyanjú, àwọn náà sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá irọ́ lẹ̀ ń pa o, ẹ̀yin lẹ kan lọ́wọ́, ẹ̀yin ni ẹ ṣe gbogbo ohun tí ẹ ṣe fún Ọmọyẹlé Sowore, kò sí irọ́ kankan níbẹ̀. Ẹ wo gbogbo ọ̀rọ̀ yìí, àṣà Dúpẹ́ wọ́n ti yọ̀ǹda Ọmọyẹlé Sowore. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Ẹ̀yà ẹ jẹ́ ká lọ síbi tí èmi náà ti sọ di mímọ̀, èyí tí mo fi sọ di mímọ̀ wípé àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní wọ́n tún wò yá jà. Wọ́n ní àwọn Fúlàní ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé wọ́n fura sí wọn wípé àwọn ni wọ́n ṣe ìkọlù sí àgbẹ̀ kan èyí tí ń bọ̀ láti oko rẹ̀ jẹ́jẹ́ ní ìlú kan ní ìpínlẹ̀ Bauchi, kó tó di wípé àwọn ará ìlú, àwọn àgbẹ̀ tó kù, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tutọ́ sókè fi ojú gbà á ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn Fúlàní. Wọ́n pa ọ̀pọ̀ màálù wọn tó lọ bí 20 ogún ni wọ́n sọ di mí. Wọ́n tún ṣe ìpalára fún àwọn màálù mìíràn tí wọn kò láǹfààní láti gbẹ̀mí lẹ́nu wọn. Eléyìí ni wọ́n fi sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bá wọn dá sí, wọ́n fẹ́ pẹ̀tù sí ọ̀rọ̀ náà. Wọ́n pe àwọn ti Fúlàní, wọ́n pe ti àwọn àgbẹ̀, wọ́n pe àwọn lọ́ba lọ́ba, àwọn olórí ìlú àti àwọn alẹ́nulọ́rọ̀ wípé ẹ wò ó, tuntun rúgbó bọ̀ o, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. A sì dúpẹ́ pé wọ́n jíròrò lérí ọ̀rọ̀ náà, wọ́n sì fi gún sí ibì kan, wọ́n wá ka nílẹ̀ níbi tí wọ́n ti rọ àwọn ará ìlú wípé ẹ lọ fọkàn balẹ̀, ẹ ṣe sùúrù, ẹ yé máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ máa fi tó wa létí káwa náà ṣe tiwa. Ẹ wo ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ darandaran, ibi tó dé dúró nìyẹn o. Ibo lẹ́yìn fẹ́ gbàdá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yá, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ arábìnrin tí ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní náà ní o. Kí ni wọ́n ṣe fún arábìnrin yìí?
Wọ́n ní arábìnrin náà ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí pé àwọn Fúlàní, wọ́n láwọn Fúlàní máa ń lọ sí agbègbè náà láti lọ dúnkòokò máwọn ará agbègbè náà nígbàkúgbà, tó sì máa ń fipá bá àwọn obìnrin ibẹ̀ lò pọ̀. Ìkan lára àwọn olùgbé agbègbè náà ni ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn Fúlàní darandaran yìí ló fẹ́ fipá bá obìnrin yìí lájọṣepọ̀, bóyá kò wá gbà níṣẹ̀lẹ̀ náà fi ṣe tó wọ́n ti kọ́kọ́ sọ síwájú, wọ́n jẹ́ kó sọ di mímọ̀ síwájú wípé àwọn Fúlàní darandaran yìí tó kọ́ lọ bá wọn nínú oko tẹ́lẹ̀, tọ́dẹ̀ ti sọ fún wọn pé ẹ fi ìdánimọ̀ yín, ẹ fi ràn wá, tọ́dẹ̀ padà lọ kó tó di pé ó wá kó obìnrin náà, ó kó òun nìkan nínú oko. Wọ́n láwọn Fúlàní náà wá padà lọ bá lóko pé bóyá ńgbà tọ́jọ́ ń ṣe pé à máa ṣe mí ṣe máa ṣe mí ṣe, òun ló ṣàfà tóbìnrin náà fi gbèkú jẹ lọ́wọ́ ẹbọra.
Ṣe gbọ́ báyìí, ibi táwọn Fúlàní tún bá iṣẹ́ dé nìyẹn o. A máa gba ẹ̀mí lẹ́nu yàn, ká máa gba ẹ̀mí lẹ́nu yàn, ká máa fipá bá àwọn obìnrin wa lájọṣepọ̀. Ìjọ wo la fẹ́ ṣe lè dá ẹ wá ní káwọn ará ìlú má bínú, wọ́n á bínú, wọ́n á yarí kanlẹ̀ wípé ẹ má foko mi dọ́nà. Ọjọ́ kan là ń ṣe òfin rẹ̀. Òun ni àtìgbọ́n yẹn. Ẹ̀yin èèyàn, ẹ wà lójúfò ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ kọjá èyí tí a lè máa sọ ní orí ètò lásán. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lápò ọ̀dọ̀ tiwa. Ẹ fi èròǹgbà tiyín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, dágbére ká máa lọ.
Oníyàn ṣe ọlọ́kà ṣe lórí ẹni tó bá fìfẹ́ jẹ́ àsọ wípé ẹ ṣé o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ojúmọ́ aláyọ̀ kò ní jù báyìí lọ. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Bẹ́ẹ̀ ni, orúkọ ọmọ ní ìjánu ọmọ. Ẹ àdúpẹ́ fún àǹfààní tẹ́ tó fún wa lónìí láti wo ètò yìí tá a pè ní Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá ó sì ń bọ̀ lójú ọ̀nà. Ẹ kú ìkàlẹ̀. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìròyìn tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá, òun náà la máa mú wá sí etí ìgbọ́n yẹn. Jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Falconet ẹnumi àgọ́, àwọn Falconet tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, àwọn obìnrin ni wọ́n ní akọ́nimọ̀ọ́gbá wọn Moses Aduku, òun ló ti fi ìwé pé àwọn agbábọ́ọ̀lù 25 fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní ọ̀sẹ̀ tí ní oṣù tí ń bọ̀. Gẹ́gẹ́ bí Adako ṣe ti sọ dímọ̀ pé òun ti fi ìwé pé àwọn aṣọ́lé o, àwọn dìfẹ́ndà, àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn 11, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn midfielder 9, àwọn striker àtàmátàsí ọwọ́ iwájú 11 ni wọ́n ti wà nínú àwọn orúkọ tí wọ́n fi léde o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀, ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní ìpele àkọ́kọ́, ìyẹn first leg, ní ìlú Kigali ní ọjọ́ Sunday, ọjọ́ 21 oṣù kẹsàn-án, nígbà tí wọn yóò máa gbá ẹlẹ́ẹ̀kejì ní Lẹ́kan Salami Stadium ní ìlú Ìbàdàn ní ọjọ́ 27 oṣù kẹsàn-án, ọjọ́ Sátọ̀dé àbámẹ́ta ló bọ́ sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ Adémọ́lá Lúkúmọ̀. Wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ni wọn yóò máa fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan agbábọ́ọ̀lù yìí látàrí bó ṣe gbé ìdínà àti má wá síbi tí àwọn akẹgbẹ́ rẹ̀ ti ń ṣe ìgbáradì, ìyẹn tírénì. Adémọ́lá Lúkúmọ̀ ló ti ṣe ìpinnu wípé ní dandan ní dandan òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Atalanta ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí látìgbà tó ti ní lọ́kàn kò yọjú síbi ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Atalanta. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n máa fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan Adémọ́lá Lúkúmọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn yóò máa pàdánù agbábọ́ọ̀lù wọn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Lewandowski, látàrí wípé ó ti ní ìfarapa. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó bá di ọjọ́ Àìkú Sunday ọ̀la ni wọn yóò máa gbá ìdíje kan tí a mọ̀ sí Joan Gamper Trophy. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Poland, ìyẹn Lewandowski, òun gangan ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa tó bá di ọ̀la. Wọn yóò máa rọ́pò rẹ̀ pẹ̀lú ẹnìkan láàrin Marcus Rashford àbí Ferran Torres. Ẹ jẹ́ ká wo bọ̀rọ̀ náà ṣe máa jẹ́ ní ọ̀la nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Inú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àwọn ò ní ṣe kíni, àwọn ò ní fún agbábọ́ọ̀lù àwọn Isak, àwọn kò ní fún láàyè ní àsìkò yìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, ìyẹn Eddie Howe, òun ni ó ti sọ di mọ̀ pé ẹ rí Alexander Isak yẹn tó dà wípé ojú ọ̀la rẹ̀ kò tí ì dára látàrí bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ṣe ń yọjú wípé wọ́n fẹ́ rà á, òun ò tí lè gbọ́kàn lé lásìkò yìí wípé òun fẹ́ kó pọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù òun lásìkò yìí. Ó dìgbà tí gbogbo ẹ̀ bá tó yanjú láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool kí òun tó lè sọ pé agbábọ́ọ̀lù òun yìí ó ti òun ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Cristiano Ronaldo ni ó ti dákẹ́ o. Ó ní ẹ wò ó, Ballon d'Or tí ó wà lọ́nà yìí, èmi ò tí lè sọ wípé ẹnikẹ́ni yóò jáwé olúborí o. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, àmì ẹ̀yẹ yìí kò ní ìtumọ̀ jàre. Ẹ má gbàgbé wípé òun ti gbà fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, ó kọ̀ láti mú ẹni tí ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ náà. Ó ní ẹ wò ó, kò ní ìtumọ̀ sí mi. Bí ẹ kò bá gbàgbé pé Cristiano Ronaldo òun ni ó ń sọ di mímọ̀ bí a ti rí àwọn bíi Lamine Yamal, Kylian Mbappe, Vitinha àti Ousmane Dembele wípé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ gba àmì ẹ̀yẹ náà. Ronaldo ló ti sọ ibi tó fì sí lórí àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Wọ́n ti ń sọ di mímọ̀ fún Sesko tí wọ́n ṣẹ̀ rà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wípé wo ó Gbọ́dọ̀ jáwé sóbì o gẹ́gẹ́ bó ṣe jẹ́ agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Rio Ferdinand, òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé ṣe rí Benjamin Sesko yìí, ó gbọ́dọ̀ jáwé sóbì tó bá fẹ́ rí ògo rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Manchester United. Ó níyàn ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ fúlùkọ́ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.